I have a teacher. Anytime he comes home, he touches me wrongly. Sometimes I want to tell my mom, but she would tell me, obey that teacher. Make sure you obey whatever he teaches. Sometimes I want to tell my mom. She yells and shouts at me, you are a lazy girl. What is wrong with you? Obey your teacher. Whatever he tells you to do, do. So I became scared, trying to tell my mom. My dad is not living with us. Try to tell my mom that this teacher is touching me and I'm not comfortable. I will be afraid because she's always saying, I am lazy, I don't want to read. So the teacher kept doing it on and on and on. He would touch me wrongly. He would put me on his laps, made me to do some things that I don't like to do, but I could not tell my mother. The only thing I noticed in my attitude is I became very stubborn, very rude. I was not listening to anybody again. When my mommy says something, I will ease and leave the place. But nobody knows what I am going through. Nobody knows I have been abused, sexually molested. My teacher has been doing some things with me that adult does. Mommy, guess my age. I am just 12. I hate myself. And I asked the question, how did you send me a phone? Who gave you phone? He said, Ma, I went to a place and I told one auntie to borrow me her phone, and I quickly sent you a text and I deleted it. Ma, I'm dying. I feel like hurting my mom. I feel like even killing myself. I don't know what to do. Please help me. I'm tired. This teacher has stopped coming to the house, but you know what, ma? I always want men to do the same thing that teacher is doing with me. I want other guys to do it. It's taking me over. The thought of having to have sex with a boy, any boy around me, is running me crazy. Please help me, ma. Please help me, ma. Wow, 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 wow. This is a pain from a young child who is supposed to be nurtured, cared for, and protect her image, protect her person, protect her dignity, protect her virginity, protect her person as a woman. She's damaged. A lot of us, you look at people outside, you look at them, oh, this one is this, this one is this, see what she's wearing, she's exposing herself. Hey, ja, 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 ja. You talk. You don't know where these people are coming from. You don't know the angle in which they are being naked. You don't know the angle that made them to be a prostitute. You don't even know the cup. You don't know the experiences. You don't know the challenges. You don't know what life has thrown at them. Hear this again. Mommy, please help me. My mom and my dad are busy people. So they gave me a maid to come to the house. Helper ló fẹ́ sọ, èmi mo lo maid. To come to the house. So she stays with us. I'm just 12, ma. I'm a boy. Every day when I come back from school, ma, the auntie, our house help, plays with me, touches my private parts, do everything with me, make me to sleep with her. Oh God, oh God, oh God, oh God. I have to hold my breath. Somebody is listening to me now. You could relate your life story. How you became a prostitute, how you became a person that you cannot but sleep around, how you became a person that did not finish school today, how you became the person that refused to finish any training, how you became stubborn, how you are now a mother at age 15, 16, 17, teenage pregnancy. Some of you can identify with me from age 12 to older age, 35, 40, no wife. You masturbate to stupor. Some of you will agree with me that where you are sexually today is a product of molestation, is a product of sexual assault, is a product of one uncle One auntie, one neighbor, one person around, one house help, one uncle in church. Hear this also. Ma, anytime my mom goes out to shop, there's an uncle that will always stay in his house to watch television. One day, all my siblings were watching. Wọn lòyìnbó tó le tó yẹn, èmi ni mò ń lò, mò ń kà á ni o. All my siblings were engulfed in watching football. Because I don't like football, I believe it's for boys. I stayed outside. And this uncle that my brothers and my other siblings were in his house took me out and started putting his finger in my private parts. Ma, today, I can't control my sexual urge to an extent that when I started enjoying it with the uncle, when mommy are going and daddy are going out, all of us, my brothers believe that they will be able to watch football, and I will say I'm not going. But I'll be forced to go because my parents felt it's a safe place for us to be, since they don't know what time they are coming back from church and from their shop and from their meetings, because we were on holidays. My name is Olufunke Adetuberu. This is She Matters on Fresh FM. I celebrate everyone that has been responding to the promo of the Women College of Ministry. On behalf of our leader, our father in the house, when Baba ni Baba ń jẹ́, Baba náà ni wọ́n ń bẹ̀ yẹn, Dr. Yinka Joel Ayefele is the CEO, Dr. Yinka Joel Ayefele. On his behalf, I welcome you to She Matters, and I want you to know that you are in for a blast. You see the way I started today, it was so, so painful. And I'm going to start explaining what it means. Why am I this? Sherry, I cannot finish discussing matters on the radio that it will resonate in you tó fi máa yé yín dáadáa. Ibi tí ọgbọ́n ti lè yé yín tẹ̀ fi ní máa gbọ̀n kiri is for you to come and sit at the feet of wisdom for 6 weeks. The Women College of Ministry we are resuming. Ẹni tí ò bá gbọ́n ló máa ń gbọ̀n kiri. Sherry, if you have any pain, pain is not an enemy, is a friend. If you have any pain around your mind, your neck, your body, your spirit, your soul, the solution to anybody's problem is knowledge. If you don't know better, you can't live better. Let me explain the terrible thing that happens to a woman or a man when they are sexually molested. It does not only destroy their sexuality, it destroys their character. It makes them to be like the black sheep in the family. The painful part of all these stories, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti kà sí létí ni wípé kò sí kankan nínú wọn tó sọ̀rọ̀ síta. Torí pé kí ni àwọn tó máa ń ṣerú ẹ̀ fún wọn máa ń ní kán má sọ fẹ́yàn kankan. If you are listening to me today and you are a woman and you have children somewhere, torí pé ẹ̀ ń jà, mi sọ pé kẹjọ kẹ para yín, torí pé ẹ̀ ń jà, ó wá kọ́mọ ẹ, ó lọ dà wọ́n síbì kan, ò mójútó nǹkan ẹ. Hey! Ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀. Àbí o kàn jáde lọ síbi tó wù ẹ́, o kàn ṣe nǹkan tó wù ẹ́ ṣá, o kàn wò pé ah, kí ló wà ń bẹ̀, bàbá ti lọ, èkémi náà lọ, ah, àbí ò lajúlẹ̀ kó tiẹ̀ wò pé ṣé nǹkan ó ṣe é fojú sùnùkùn wò ń bì. You are given 38 solid powers: power of sensitivity, power of intuition. Course kan nìyẹn ní Women College of Ministry. The power of perception, power of intuition will help you to discern if anything is wrong in your atmosphere. I've seen a lot of men, I've seen a lot of women. Wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé wọn láraǹdì wọn. Wọ́n wá dàbí afọ́jú tó lajúlẹ̀. Look at the story of these children. Ṣé rí àwọn tó máa ń ba ìbálòpọ̀ àwọn ọmọ jẹ́ yẹn, ọ̀rọ̀ kan náà gbogbo wọn máa ń sọ. If you tell somebody, I will kill you. If you say, mommy will be not believe you. Mommy will know you are lying. Ẹ̀yin òbí, tí ọmọ yín bá sọ nǹkan kan, ẹ má dànù mọ́. Ṣé mọ̀ pé a máa ń kọ́ra wa lórí She Matters? Ẹ má dànù mọ́. Ẹ má sọ pé kí náà ń sọ, kí ló ń sọ, shut up.
Ẹ tètè káràmásìkí, kẹ́ ẹ tètè wo pé ọmọ yìí sọ nǹkan kan, torí pé ṣe rí tẹ́ bá ti ní kó gbẹ́nu dákẹ́ lénìí, tẹ́ ní kó gbẹ́nu dákẹ́ lọ́la, ẹ gbọ́ àṣírí kankan nú ayé ọmọ yẹn mọ́ nìyẹn. Mo ní àwọn àgbàlagbà òbí tán ní teenagers from age 14 to 19 now tí wọn ò mọ inú àwọn ọmọ yẹn mọ́, wọn ò ráyè wọn. Mo lè kà wọ́n fún yín lọ́wọ́ mi ń bì. My mommy doesn't know anything about me. My daddy doesn't know anything about me. They don't really care. They leave me alone. They do what they want to do. They go to work. They don't bother about us. Mélòó ni mo ti fẹ́ sọ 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 lórí ètò ni mo ṣe wò pé tí n bá kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà á kọ́ àwọn tó kù. Ẹ má rò pé you are coming for the Women College of Ministry, mo ti mọ̀ tán, mo ti mọ̀ tán. Kò sẹ́ni tó mọ̀ tán, èmi gan ò mọ̀ tán. Ṣùgbọ́n tá a bá ní oore ọ̀fẹ́ láti fira wa sọ́nà sí i, á tún dá sí ni fún ìran wa. Ìran ní obìnrin ṣẹ́rí sìn, ọmọ kékeré ọmọkùnrin tí ọmọ ọ̀dọ̀ tó ti sọ, ó ti jábàálẹ̀ ọmọkùnrin yẹn. Mi ò mọ̀ bóyá ọkùnrin wọn ń jábàálẹ̀ ẹ̀. Ẹ ṣáà máa bá mi gbà lọ bẹ́ẹ̀. Ẹ wo tàǹtí àdúgbò, ẹ wo tọ́ńkú àdúgbò. Ẹ má fojú di pé obìnrin nìkan ni wọ́n ń sexually assault. Bọ́n ṣe ń ṣe fóbìnrin náà ń ṣe fọkùnrin. Ẹ má di ojú inú yín, ẹ má di ọpọlọ yín, ẹ má di ayé yín, kẹ wá máa sunkún ọjọ́ ọ̀la. And listen to me today, if you have been sexually molested or you have been assaulted in a way, please don't hesitate to tell me and text me. You need to be healed. Emotional sickness is not seen by X-ray. It's not visible. Nobody knows. Nobody sees it. Ìwà tó bá ń wù, aya kan òkun kọ́ńbọ̀dù, ọkọ kan òkun kọ́ńbọ̀dù, ajá gbòòrò máa bínú, jà, mu sìgá, fọ́ lórí. Ibi táṣìírí ti máa ń tú nìyẹn. Àwọn míì ò tiẹ̀ ní ṣe yẹn, wọ́n á wá dákẹ́jà, wọ́n á wá di adákẹ́jà, wọ́n á wá burú. Mi fẹ́ sọ bí wọ́n ṣe máa ń sọ. Torí pé kí ni? Wọ́n ti traumatize wọn. If you are a man or a woman, you have been traumatized in a way, seek professional help. Ó better kí n tiẹ̀ sọ̀rọ̀ seeking professional help yìí. Ó ní nǹkan kan tó ti ń gbé mi nínú, màá sọ. Bọ́ jẹ́ kí n sọ professional help. Ṣé rí, gbogbo wa la mọ̀ wípé torí bá ń fọ́ wa, àsáré lọ lògùn, àsáré lọ yabì kan, ẹ̀rọ ògùn. Tí ò bá lọ, ẹ̀ ń padà lọ sí hospital. Hospital tún wá ní ìpele ìpele. Teaching hospital wà, private hospital wà. Ìdí ni wípé tí àìsàn yẹn bá ti kọjá chemist, tí wọ́n ti gbé dé private hospital, tí ò bá ti ṣe, ó ń lọ teaching hospital. Èmi wá sọ fún yín pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọkàn. Tí ọkàn bá gbọgbẹ́, tí a bá ṣe é kékeré, tí ò bá ti ṣe, á dé teaching hospital níbikíbi tó tẹ́ bá ti ń gbọ́ mi, hospital tẹ́ bá ní bẹ̀. That tells you something, that emotional sickness is as tangible as physical sickness. You can never never say wípé ah, kò mí ìṣá ṣe bí orí fífọ́ lásán ni. Orí fífọ́ lè gbéyàn dé kòtò because wọn ò ṣe nǹkan kan sí i. If you are emotionally sick, X-ray does not see it, but you will know you are always sad, you are not happy, you just want to fight, you just want to drink, you just want to smoke, you just want to look for women, look for men. Tó bá ti di bẹ́ẹ̀ yẹn, wàhálà ti dé. You are emotionally sick. Fúnra rẹ̀ ló máa wá wá gbòǹgbò sickness yín. Ṣẹ́ni tí n bá sọ̀rọ̀ báyìí, tẹ́yìn náà bá lọ sí irú chemist mo sọ yẹn, tẹ̀dé hospital, general hospital, wọ́n á kàn treat yín. Tó bá ti gbé, tí àìsàn yẹn bá ti gbé yín lọ sí teaching hospital, ẹ bẹ̀rẹ̀ test nìyẹn o. The same thing with when you are sick emotionally. You go through the process. Tó bá lè ṣe, ok, mo bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, ó tán, ẹ parí ẹ̀ lórí surface, fine. But tó bá ti di wàhálà, tó ti ń bring dysfunctionality sí home, màmá ẹ wo ọmọkùnrin kan láìpẹ́, ó pa màmá ẹ̀. Kí ló ṣe pa? Drugs ló mu. Báwo lèèyàn ṣe máa rí ìyẹ̀ tó máa pa tí ò bá sí under influence? That's what I'm saying. When you begin to notice that this person is not doing well, I am not doing well, I'm not feeling well, this is the time to wake up and treat yourself. Chemist, fine. Hospital anyhow, fine. Tó bá ti di pé you need to seek a professional help, sought for help. The reason why I'm passionate about seeking for help is nǹkan ìrìn 40 days ò ní láti fi 40 years rìn. God gave us brain so that I can rest. Ọlọ́run ló fi àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa bá a ṣe ń hùwà, Bá a ṣe ń ṣe, bọ́kàn wa ṣe ń ṣiṣẹ́, bẹ́gungun ṣe ń ṣiṣẹ́, bẹ́jọ̀ ṣe ń ṣiṣẹ́, bẹ́yín ṣe ń ṣiṣẹ́, bójú ṣe ń ṣiṣẹ́, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ọlọ́run ti kọ́ àwọn èèyàn. That is very, very important. Listen to me today. These children I've mentioned, they need help. And listen to me, tó o bá gba help, kò sí bọ́n ṣe fẹ́ yọ̀ kán yanjú. Wọ́n lè di doctor tó dájà àgbòrò, wọ́n lè di doctor tó ń mugbó, àìmọye tó máa ń wá sí rehab. They can be a lawyer, they can be a banker, they can be an engineer. They will succeed in their vocation. Success yẹn, quote and unquote ni o. Success yàtọ̀ sí success o. Tó ní oní success tó tí obìnrin mi bá ti ń wọlé ní mi wọlé oṣooṣù ló ń treat infection, ṣé success nìyẹn? Àbí tó bá máa fi dé, o ti yó bìnà kòkò. You are medicating the pain that is inflicted in your soul by medicating it with drugs, with alcohol, with anything. Is that a success? It's not a success. Please seek professional help. Ó ń dùn mí pé on this side of eternity, we have to say again and again and again and again. I remember I had a program and they were asking me, what is the solution to all this trouble? Child abuse, domestic violence, drug addiction, sex addiction. I said knowledge. Knowledge delivers. That's why if you are a woman, you are hearing me, the best gift you can give to yourself in this your life is to attend the Women College of Ministry. I wish I could play so many audio messages sent to me to just thank me for that institution. You know why? The first day of the school, àwọn kankan àkọ́kọ́ yí ẹ náà gbàs gbàs. Tán bá ti yí ẹ, wàá ní yé, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ ayé mi? And I'm so excited that distance is not a barrier. Any part of the world, you can sit down on your phone jẹ́jẹ́, kó wá máa jókòó sílé ọgbọ́n, kó máa gbọ́gbọ́n sórí fún 6 weeks. Only on Saturdays, 12 noon to 4 p.m. Gbogbo yín ti ń gbọ́. Don't let anything stop you this time around to get the best of life, to take all you can, can all you take, sit on the can to open the can when you can, because life is too fragile. Gbogbo àwọn tí mo mention yàbí bóyá wọ gan o ti dàgbà sí o ṣe age àwọn ọmọ ilé, but you were sexually assaulted by people you trust, guardian, uncle, family member, people that you are supposed to open your life to, people that your parents trusted. They are the one that has preyed on you. We call them pedophiles. We call them predators. They've preyed on you. But one thing is sure, you may not be able to choose how you are born, but you can choose the way you will live your life. That is the essence of this program, She Matters. That is the essence of the Women College of Ministry. I know some of you are ashamed. Ah, ẹ fẹ́ lọ sí class, ẹ ṣe Zoom, ẹ jókòó sínú kọ́nà yàrá yín, kẹ́ máa kẹ́kọ̀ọ́ lọ, kẹ́ máa jọba lọ nínú ọgbọ́n, torí ọgbọ́n ọlọ́gbọ́n ni òjò ń pàgbà ń wèrè. It takes understanding to stand. It takes understanding to be outstanding. You cannot sit down in a place and be tortured for the sin you did not commit. Ẹ wo bí ayé àwọn ọmọ yìí ṣe rí. Ẹ ṣáà gbọ́ nǹkan tí mo kà nínú text wọn. Ẹ wo nǹkan tójú wọn ti rí as a child, innocently. Parents, ẹ̀yin òbí, ẹ̀ẹ́dẹ̀ má sàsùn péye, ìran ẹ ti bàjẹ́. Ẹ má sàsùn payè, ìran ẹ ti fọ́. Mo ń sọ tòótọ́ fún yín. Tọmọ yín bá ti sọ pé, "I don't like that uncle, I don't like that aunty, she's touching me," wake up, yarí, kẹ yarí bí ẹni tí wọ́n pa ọmọ ẹ̀. That aunty, I don't like, he's touching. Touching what? Let the daughter and your son know you are protecting them. Please don't forget to follow me on Instagram page. My handle is Funke Adetuberu. I'm beginning to do an Instagram live telling you to be sex wise parents. Sex wise parents. It will be every Thursday. Instagram live, Facebook live. Join, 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 join. I've had enough. I've had enough. This sexual assault. Do you know the 10-year-old girl tí mo sọ lánàá? Tẹ bá rí lẹ́nu ijọ́ mẹ́ta, ẹ̀ fọ́nrán oríṣiríṣi ìjó ká máa ṣèranù, ká máa so mọ́ra wa, àwọn ọmọ kéékèèké, ẹ̀yin àgbàlagbà dẹ̀ ń pàtẹ́wọ́. All over the world. This is a pandemic. It's worse than COVID. Is what this sexual activity in children is becoming.
They are like taking them, catch them young, catch them young, catch them young. Kọ́ bá ti ń kéré, ẹ máa kó wọn. Nǹkan tí ìjọba òkùnkùn tó gbé síta nìyẹn, catch them young. And the only thing we can do as fathers, as mothers, as parents, as guardians is to wake up. So follow me on Instagram. My handle is Funke Adetuberu. Make sure you get into a place where you can listen. You can listen to it on Facebook. My Facebook name is Olufunke Adetuberu. Please, I'm begging you. Ẹ wo nǹkan kan wà tí mo fẹ́ sọ lénìí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry. Can you just make it a standard? Tí n bá ti rẹ́ni tí mo like, let us do compatibility assessment test. Ṣe rí yẹn, kì í ṣọ̀rọ̀ wòlíì, kì í ṣọ̀rọ̀ pastor, kì í ṣọ̀rọ̀ pé ẹ bá mi pray sí. Two of you, ẹ fẹ́ fẹ́ra yín, ẹ ti jà lẹ́ẹ̀kan, ẹ ti jà lẹ́ẹ̀mejì, ẹ já sure pé a lè bára wa kalẹ̀. It will help you see. When God gave you brain, he said he wants to rest. The compatibility assessment test I'm talking about, it is scientifically done. I've done it for a lot of couples. Some are compatible. The compatible one, àbá wọn ṣe, a ṣe counseling fún wọn. The ones that are not compatible, they will know themselves. And when they know they are not compatible, if they can work on the marriage, they will work on it. If they cannot work on their marriage, they will go. Láì tí ì ṣègbéyàwó. Then people that are married, o ti bímọ kan, o ti lù ẹ́, o ti kẹ́rù síta, ẹ ti jà, oyún eyín ti yọ, ojú ti fọ́ pọ̀, kò tí ì late láti ṣe compatibility test. I call it compatibility assessment test. It is scientifically done. Ṣe ló máa dàbí pé ẹ lọ ọ̀dọ̀ wòlíì tẹ máa rí gbogbo ẹ̀. It's not even done in Nigeria, but when you are ready to do it, we are registered to do it. We are privilegedly licensed to do compatibility assessment test for people. Ìyẹn ni number one. Tó bá ti di pé ẹ ti ń rí i pé àwọn kankan wà tó ń da àárín ẹ̀yin méjèèjì rú, ẹlòmíì bóyá ọmọ kan ló ṣì bí tàbí pé ó kàn déédéé gboyún, wàá tètè fẹsẹ̀ fẹ́ pé ẹni yìí a lè jọ dalẹ̀. Ẹ imagine ẹni tẹ́ ẹ mọ̀ pé kò ẹ compatible, ẹ wá bí kínní, ìkejì, ìkẹta, ìkẹrin. Báwo lẹ ṣe ní jókòó sínú abusive marriage? You will stay there. Ṣé yẹ̀pẹ̀ náà máa fi tọ́mọ mẹ́rin ni? How do you manage four children? Four, four, five, and you are not happy in your marriage? Màá jókòó síbẹ̀ torí ọmọ. The children are damaged already. Oh God, oh God, oh God. I appreciate you for listening to me. I'll be right back after this short break. But please take everything I'm saying to heart. I'm not taking calls today. I just want you to listen. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. My name is Olufunke Adetuberu. You are listening to Shematters. Please don't forget to follow me on Instagram. My handle is Funke Adetuberu. Facebook handle is Olufunke Adetuberu. I appreciate you for listening to me. Please do me a favor. Share, share, share. Tell people about this program. Don't listen alone. Don't listen by yourself alone. Don't be selfish with the dissemination of knowledge. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ sọ fáwọn ẹbí yín, ẹ sọ fáwọn ará yín. Mo mọ̀ pé ọ̀rọ̀ kan máa jáde tó máa tún ayé àwọn èèyàn tó bá ń gbọ́ ṣe. And nǹkan kan tó dá mi lójú ni pé kò sí obìnrin ṣẹ́rí tí ẹ bá ti mọ̀ pé ṣé kí n wá sí Women College of Ministry, ṣé kí n má wá, ọmọ mi 18, 17, ẹ kí wọ́n wá kọ́ má wá. Tẹ́ bá ti rò ó, ẹ tètè jẹ́ kán register báyìí. A máa resume ní 7th of May 2022. Mi ò gbà pé mo ṣẹ̀ṣẹ̀ ń rò mo fẹ́ wọlé o. 6 weeks solid la fi máa sọ nǹkan tá a máa sọ. Ṣẹ́rí, àṣírí ńlá tí mo fẹ́ sọ fún yín ni pé tí Ọlọ́run bá máa ràn yàn lọ́wọ́, èèyàn ló máa rán síyàn. Tí èṣù bá fẹ́ ba ayé èèyàn jẹ́, èèyàn náà ló máa rán síyàn. Mo máa ń sọ fáwọn obìnrin pé àti àwọn ọkùnrin pé the only mistake the devil will make is for you not to cross my path. Tí èṣù bá ti ṣe pé o ò pàdé mi, ó ti ṣe pa nípa relationship, but tó bá pàdé mi, forget it. Ìròyìn ayọ̀ ni. Ẹ tún gbọ́ eléyìí o. Listen to this. Good day, ma. I listen to your program for a long time now, for quite some months now. You shall conquer in every area. I'm 29 years old. No friend, no lover, or in any relationship because I've been harassed by different men countless times. The first Man that started it happened to be my senior sister's husband. Hey, ẹ gbà mí, inú run mí. Ah, the mother in me, I'm in labor. I'm in mental, emotional, psychological labor. The first that started it happened to be my senior sister's husband, which I stay with. She has been doing this even before she got married to my blood sister. I'm telling you, this is somebody's story. She's hearing me now, but mi ò dárúkọ. He continues after the union. As fate would have it, things changed for my parents. I have to move to my sister's house to live. This gave him more opportunity until he stopped after 5 years of me being there. Jehovah, kí ló dé? Please, in my profession, I don't judge people. But if you are a man, you are listening to me now, and you are struggling with your sexuality, you are struggling emotionally, seek help o. You are living on a borrowed time. Do you know a man like this? Ó ti gbé ayé, ó ti fi ayé ẹ̀ gégùn. Ẹ máa rẹ́ lómi, kò ní ṣe rere, a máa struggle, a máa struggle, struggle, struggle. Ẹ máa pọ Ọlọ́run, kí ló dé? Ọlọ́run, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ bi Ọlọ́run pé kí lẹ́ni í ṣe. God has his own side of the story. Don't say, "God, why, why, why? Hey, Olúwa, kí wá ló, Olúwa, kí ló dé tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀?" Can you allow God to even tell his own side of the story? The one ẹni tó wà nínú ìmọ́lẹ̀, tó ń wo iṣẹ́ òkùnkùn tí ayé ń ṣe, tó ń wo bí àwọn ọmọ èèyàn adáríhurun ṣe ń hùwà, tó bá fi fíìmù yìí hàn yín, kí lẹ máa sọ? Kí lẹ máa sọ? Ẹ wá ní pé Ọlọ́run ò ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń struggle, ẹ pariwo síta. Yorùbá ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. The only solution to any form of addiction, you are as sick as your secret. Màá sọ lẹ́ẹ̀mẹ́ta. If you are hearing me now, you are as sick as your secret. Tẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ láṣìírí tẹ́ ń bò, bàbá yín bá yín sùn, ẹ̀gbọ́n yín bá yín sùn, ọkọ ẹ̀gbọ́n yín bá yín sùn, somebody is molesting you, sleeping with you, your in-law, your father, your mother is sleeping with you, cry out. Ẹlòmíì ní, kí ni mo sọ? Mo ní case ẹ ó tó mẹ́rin. Màmá ọmọ tó bí, ọmọ téèyàn bí nínú ló ń bá lò pọ̀. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, kò sí nǹkan tó ní mọ̀. But don't keep quiet. Don't swallow it and say kò sẹ́ni tó mọ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Olúwa ò ṣàánú mi o. Cry out. Text me. Don't call the number. Send me a voice note. 08023242389. Do everything to be free from your secret. You are as sick as your secret. Do everything to be free from your sexual struggle. You are as sick as your sexual struggle. Do everything to make yourself available for treatment. You are as sick as your secret. Because irú ẹni ìsìn ṣe rí i pé ègún tó mú wá sórí ẹ̀ pọ̀, òun náà bímọ o, inú àwa dùn, á fẹ́ jẹ wọn mọ́. If you have raped before, you have sexually assaulted anybody before, cry out. You know, ẹ mọ àṣírí pé kéèyàn sọ̀rọ̀ síta, ìdajì ìṣòro yẹn ti lọ. Pé o tiẹ̀ nǹkan tó ń gbé sọ́kàn tó ti dọ́gbé ọkàn ẹ, tó ti di nǹkan tó yẹ pé you cannot breathe anytime you remember, guilt, condemnation, then the accuser of the brethren, olùfisùn àwọn àyànfẹ́, he will not be telling you, "Shut up, o fẹ́ gbàdúrà, àdúrà wo ló fẹ́ gbà? Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀." Kíni kíni kan kíni kan. Bíbélì sọ fẹ́mi wípé tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní olótìtọ́ àti olódodo ni Ọlọ́run láti dáríjì wa, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tá a bá jẹ́wọ́, ẹ̀dẹ̀ má lọ jẹ́wọ́ fẹ́ni tó máa kó bá yín o. Cry to someone that will help you. You don't cry before someone that will not say sorry to you. Cry out. Mo mọ̀ọ́mọ̀ dúró ń bẹ̀ yẹn nítorí pé kí ni, 5 years tó fi wà ń bẹ̀ kó dẹ̀ tó fẹ́yàwó ẹ tiẹ̀ dúró náà tí ò bá jẹ́ addiction. How can you have a junior sister to your wife and you are sleeping with her before you got married to her sister? And because life is not fair to people, wọ́n tún wá ní kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ọmọbìnrin, ó tún wá bá lò pọ̀ fún ọdún 5. You need to confess. You need to bring it out, or else. I don't know why he just stopped. Though his harassing does not involve sex, because I don't allow it, but it touches me and touches all parts of my body and force it to attempt before He touches me and releases. I'm being careful because I have to be careful. I feel the part of the touches wanting for more. Sometimes I ignore, sometimes it's hard to say no. But the main issue is that I find men being irritable, most especially when I think they will have sex with me. I'm still a virgin. Now, this is molestation. This is assault. Ẹlòmíà ní ẹ ṣe bí òun ò ṣe nǹkan kan, ṣe bí nǹkan fọ àbúrò ìyàwó ẹ, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, blood sister, ò ṣe nǹkan. Tó bá ṣe ń ta gan, tó ti ṣègbéyàwó, ń ṣe nǹkan. Ẹ wo gbogbo ẹ̀yin young one, ẹ jọ daddy, daddy, mummy, mummy tẹ́ ń gbọ́ mi, 17 and above, ẹ bá mi rán àwọn ọmọ yín wá sí school, Women College of Ministry. Bọ́n tiẹ̀ ṣe virgin, ó fi pay mi ni, because this girl is a technical virgin. I'm still a virgin. Yes, she's not a virgin. Her mind has been polluted. Her mind has been contaminated. Her soul has been wounded. Ẹ̀yin náà rí 29 kò ní relationship. Ṣé kìí ṣe wounded soul nìyẹn? Gbogbo nǹkan tí mò ń sọ fún wa, it's not a rocket science. It's just 2 + 2 4. It's not complicated at all. When people have been messed up in their emotions, messed up sexually, it affects their lives, it affects their delivery, it affects what they will display back to life. This girl can grow up and not ever allow her husband to be romantic towards her. She can be very rude and nasty. Ẹ jọ̀ọ́, mo tún repeat ẹ. All of you listening to me, distance is not a barrier. You are in America, you are in Canada. The Zoom classes is as good as you are physically present. Do you know how many people working in the world now through Zoom? Their office is online. So there's no reason for you to think, ah, hey, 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 ṣé màá wá gbọ́ dáadáa, wàá gbọ́ dáadáa. Just get your, a máa sọ bẹ́ẹ̀ ṣe máa wọlé fún yín, very easy. So that you will partake of these 6 weeks training for women. You know why I'm even saying this? Egbò tí ò bá jiná, egbò tó bá ń dùnyàn, tá a bá ti lo oògùn kò lè jiná, ó máa máa kẹ̀ sí ni. When you have pain and it's not treated, ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ní emotional pain, if you are sick emotionally, you know yourself. Màá ti kanra bí ajá elékuru, ò ní jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ elékuru, ò ní jẹ́ ekuru, whatever they call it, ò ní jẹ́ kẹ́nìkan bẹ́ẹ̀ sọ̀rọ̀, wàá máa dádì ṣá, wàá máa dákẹ́ ṣá, oríṣi ìbínú, ìjà, ìwà tí ò dáa, àwọn àmì emotional wounds nìyẹn. Where you misbehave, you nag, you are shouting, you are rude, you are nasty, you are not nice, you smoke, you drink, you do things that is not comely for a woman or a man, is a sign that you are emotionally sick. That is the only platform for you to get freedom if you can get information. Information brings freedom. And that's why I have no apologies to anyone shouting about the resumption of the School of Ministry, because listen to me, mélòó ni mo fẹ́ ṣe? Ṣé mo lè dá ẹni lóhùn báyìí ní ìṣẹ́jú kan, ní 1 hour? Nígbà tí mo ní 1,000 people per day, mi sọ per episode, per day. Bí mo ṣe ń sọ̀rọ̀ nsìn, fóònù mi ti ní 722 lẹ́ni Sunday nìkan. So what do I do? The best thing for me is to put all the information there, for people to be helped. Do you know that one of the things we do in the first attempt in class is to open up the wound, emotional wounds? And I will sit with the Zoom people to do their own as the people in class are doing their own. Because we can't continue like this. How high can you fly with weight? Kò possible. O ru báàgì sìmẹ́ǹtì kan sórí, o wá fẹ́ máa sáré lọ. Níbo ló fẹ́ sáré dé? Ẹlòmíì, ẹrù orí ẹ̀ ó ju báàgì sìmẹ́ǹtì kan lọ. Tons of cement, trailer load of cement, òun lẹ́rù tó wà lórí ẹ̀. How do you handle that if you don't drop the weight? One of the things we do at the School of Ministry, we drop the weight. Wàá jùlẹ̀ and you will know you are free, because some of these attacks, some of these mental torture, some of these emotional weight, they are simple loads that you have to drop. You have to jettison. You have to drop it quick. Kai. Hey, I'm scared of coming closer to men, though they come my way each day. I'm tired. I don't know what to do. I'm lonely. I don't even have a female friend. I told you. You can't be friendly when people are not supposed to hurt you and wound you. They've done it already. It's not possible. Oh God. When a teaching of forgiveness occurred in my church, I tried to forgive, but anytime I saw him, I felt hatred and agony for him. Though I have forgiven him, but I don't like seeing him at all, even though we stayed in the same roof. Please help me. What can I do, ma? I'm replying her, but listen to me carefully. Listen to me carefully. This case now, you are just listening to one. On this phone, I have 255 girls that have been assaulted, molested here and there. Boys uncountable. You know why I'm bringing this to you? Please protect a girl child from vampires, from pedophiles, from people that are wicked. Ṣẹ́rí tí n bá sọ wicked, kì í ṣẹjọ́ àwọn yẹn náà, wọ́n nílò ìrànlọ́wọ́ ni. It's not their fault at all. Sincerely, it's not their fault. Anybody you see struggling with their sexuality, they have a problem. Yorùbá ní dídà ló dà, tọmọ dẹ́gbẹ́, ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Every addict has a problem. Every angry man. That's why when we are talking domestic violence, you see, let me go back to Osinachi's husband. Guess what? He went to his village and he brought anointing oil, be 24 bottles. Ṣe rí i pé ó ń fight nǹkan kan ni. Ó lọ bọ, bóyá ó rò pé àwọn àjẹ́ ló ń ṣe, bóyá ṣé ẹ rò pé ẹni tó ń hùwà tí ò dáa ó wù láti hùwà tí ò dáa ni. That is why we don't judge people. That is why we don't condemn people. Whether you are a pedophile, whatever you are going through, cry out. The only thing ni pé Ọlọ́run ò lè force ẹ. Yorùbá ní ọmọ tó bá ṣípá lọ lèèyàn máa gbé. But if you are willing and you are ready to be free, it is easy. Possible. Very, very possible. Before you know it, you'll be so shocked. You'll be so amazed that your life will be so beautiful in and out. And you can also become a helper of other people that are struggling. One lady just called me. She said, "Ah, mommy, I want to be doing what you are doing." I said, "You want to be doing what I'm doing?" Yes. By the time I finish asking her questions, ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ máa retaliate. You cannot retaliate like that. You cannot do what I'm doing if you are still in pain. You cannot do what I'm doing if you are hurting. You cannot do what I'm doing when your scars are still bringing out pus. One of the things the School of Ministry does for women is to help them to heal, to forgive, to let go. And healing is not magical. It's not magic. It's like peeling an onion. Díẹ̀, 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 díẹ̀. Wàá kàn rí pé ah ah, hey, nǹkan tó ń jẹ́ kí n máa sọkún sínú, nǹkan tó ń jẹ́ kó dàbí pé mo tiẹ̀ fẹ́, mo fẹ́ para mi. You will just see that it's no more there. Then you know you are healed. And when you are healed, it is the healed that becomes a master in mending. If you are not healed, you can't help other people. Ẹ rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ṣèkà fún, wọ́n ti bá ayé wọn jẹ́, tó bá jáde síta bá ẹlòmíì. Ẹ wò, mo ní girl kan sìn. Àbúrò bàbá ẹ̀ ló fún lóyún, ó wá tún ní HIV, máa yẹn ní HIV. Ẹ mọ nǹkan tó sọ ní, "Mummy, gbogbo ọkùnrin tí n bá mọ̀ ni màá fún ní HIV." That is not how to reply pain. That is not how to resolve to pain. That is not it. That is not how to tell people that I will show them, I will do it. No, that's not the way. The way is to be healed. The way to react to pain is not by being aggressive, being violent. Màá show wọn, I will let them know. Do you know that a lot of people react to the voice of their pain by even giving what they don't have? These are the things we are going to delve into. Why am I acting the way I'm acting? Ta ló ń lùlù tí mò ń jó tí mi mẹ́ni tó ń lùlù? I told you my experience. I went to Lagos sometimes ago and I was listening to a music and it was very good. So I was dancing and my PA said, "Ah, mommy, ẹni tó kọrin yìí ò ń ṣe Christian." Ẹ má bínú o, because mi ò mọ̀, but torí pé beat ẹ̀ dùn, mò ń jó sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, when you have pain, when you have gone through so much, when you have been molested, assaulted, they have dealt with you badly, when you are dancing, wàá kàn rí pé òun jó ni, ò ní mẹ́ni tó ń lùlù.
And that's why I tell people 14 invincible people are going into marriage. Ẹ wá bi mí ní ìbéèrè kan, báwo la ṣe fẹ́ fọ ayé yìí mọ́? Knowledge. They asked me on a program, okay, what do we do to remove female mutilation, female abuse, gender abuse, domestic violence, abuse on womanhood? The only solution is knowledge. Ó ti tán. Nǹkan téèyàn ò bá mọ̀, màmá mi ló máa ń sọ pé béèyàn bá ṣe gbọ́mọ ló ṣe ń hùwà. If you don't know better, you cannot live better. But when you know better, when you understand that this is how it is and it is and it is and it is, or your mind will be down, you'll be calming down. And when you are calm, when you relax, when you look at your life and you get help, tó bá ti gba ìtúsílẹ̀, mi ì sọ deliverance o, lọ rí òkè o, lọ sísàlẹ̀ o, lọ bá pastor, nǹkan tí mò ń sọ kọ́ yẹn ni. Emotional wounds are dealt with professionally by a counselor, a therapist, a psychologist, a psychotherapist. Àwọn yẹn náà máa help ẹ. Tó bá ti help ẹ, àdúrà wa lè gbà. Ó dàbí pé ẹni tí wọ́n ta lọ́fà ni tó ní egbò tó wá lọ ń lògùn, dókítà gan máa sọ pé ó yẹ kí oògùn ìtìjì náà, by science ó yẹ kó ti ṣe tán, by natural oògùn tá à ń lò yìí, kí la tún fẹ́ lò báyìí? But tán bá ti pray tán, á easy fún egbò yẹn láti jìnnà torí pé a ti mú ọwọ́ ọta àti ọfà kúrò ńbẹ̀. That is how it is. If you are dealing with emotional issues, deal with it professionally or start with spirituality. Tó bá ti gbàdúrà, ó ti gbàwẹ̀, you are still depressed, you are still confused, you don't want to live, you are tired, àmúbọ̀ oríṣiríṣi, àmúbọ̀ relationship. Irú girl yìí sìn, á ti lọ gbàdúrà gbàdúrà, á ti gbàwẹ̀ gbàwẹ̀, gbòǹgbò ayé ẹ̀ ni pé ẹ̀gbọ́n ẹ̀, ọkọ ẹ̀ tó sì fẹ́ sílé, ó ti ń bá emotionally, ó ti ń bá lò pọ̀ psychologically, ó ti ń bá lò pọ̀ physically, ó ti ń molest ẹ̀ before marriage, before he got married to her sister. And 5 years down the line, he still continued to be sexually assaulting that girl. Look at her life now. Look at her life now. You are listening to me now on this program and you are asking yourself, where do I go from here? Very simple. Seek help. Seek help. Tí orí bá ń fọyàn, mo sọ láti bẹ̀rẹ̀ program yìí, téèyàn ò bá lọ síbi tó yẹ kó ti treat ẹ̀, ó lè di nǹkan míì. It can turn to something else. Ó lè di nǹkan tó yẹ pé kò tiẹ̀ ní sí bó ṣe fẹ́ bọ́ ń bẹ̀ mọ́. And that is where I always tell people, no matter what you are going through, no matter the situation and circumstances, seek professional help. The Women College of Ministry, we are resuming. Don't miss it for anything. There's no reason for you not to know. Mo sọ nǹkan kan, torí bá ń fọyàn, tí wọ́n bá lọ sí hospital, tó bá ní à nǹkan báyìí ni kò rà, kó wá dà á, kó da oògùn yẹn, kó ní mi rà, wàá rà náà ni. Emotional wounds, X-ray cannot see it. Emotional wounds cannot be seen with the physical eyes. No matter what, what you can see can still be treated. What you cannot see cannot be treated. Do everything to deal with your emotional wounds. You don't have to, it doesn't have to be me. Just seek professional help. Seek help. Go to people that will help you. Ẹ má máa fi oògùn ẹ̀tẹ̀ kẹ́ máa fi wo làpálàpá. I'm soliciting this because ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń gbọ́ mi ń sìn, tẹ́ ti wà nínú ìṣòro yìí ní family ẹ, wàhálà ti ṣẹlẹ̀, ẹ̀yin àtọkọ yín ń jà ojoojúmọ́ ni, ẹ̀ lọ ọkàn yín ò balẹ̀, ẹ̀ ń fi fáwọn ọmọ lọ́wọ́. Ibi tí erin méjì bá ti ń jà, koríko ló máa ń jìyà ẹ̀. Ṣé wá rí o, bí erin yẹn bá ṣe tóbi tó ni koríko yẹn ṣe máa jìyà tó. Bí ìjà yẹn bá ṣe pẹ́ tó ni koríko yẹn ṣe máa jìyà tó. Tó bá dé level kan, koríko lè máa hù mọ́, kó di ilẹ̀ pátápátá, nítorí pé ibi tí orí ìjà yẹn ti pọ̀jù fún erin méjì tó ń jà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi picture nǹkan tí mò ń sọ, Because if you don't understand that where two elephants fight is the grass that suffers, it depends on the weight of the elephants. It depends on the consistent fight of the two elephants. Some children will not come out again in life. Their life will be totally finished because they are not dealing with their baggages. If you are a woman, for the last time, 7th of May is this Saturday coming. Get your phone. Send me a text. Please don't call that number. People have been calling. The reason why I said you should not call is because we need to do proper admission through the phone. We don't want to tell you the venue until you are properly registered. So we need your contact. We need your communication. Text me. If you have WhatsApp, it is better. If you're an elderly woman, bóyá ẹ mọ̀ bó ṣe ń ṣe WhatsApp, ẹ pé àwọn ọmọ yín kan, àwọn ọmọ yẹn ti lọ jìnnàjìnnà. Àwọn náà kó èmi náà tí mo fi relevant lórí social media and all of that. Tell them to come and help you to do it. I preferably send WhatsApp, but if you don't have WhatsApp, send us a text: 08023242389, 08023242389. Or please, if you miss any of this episode, go to my Instagram. My handle is Funke Adetuberu. You can listen to the previous episodes of She Matters at the leisure of your home. Tó bá yẹ pé o ti fẹ́, o ti ń wò pé mo dé, mo pẹ́ kí n tó gbọ́ program yìí o, mo dé bá a láàrin, ẹ lọ sórí Instagram mi, Funke Adetuberu ní handle mi. Ẹ lè gbọ́ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀ lórí program. I want to say a very big thank you to everyone listening to me today. I sincerely appreciate you because it will take time for you to think and meditate over the things you have heard. I appreciate you so dearly. Please, I appreciate everyone that is taking this thing to work. Kì í ṣe pé ká máa jẹ́ olùgbọ́ nìkan, wa tá a mú ṣe tí ìdílé wa ti yàtọ̀. Ẹ ṣé. Appreciate all our wonderful, amazing staff at Fresh FM's family. I really, really love you. On behalf of a leader that has wisdom to put everybody together and just help people to become the best they are wired to become and giving expression to their mandate, I say big thank you to my brother, Dr. Yinka Joel Ayefele. My name is Olufunke Adetuberu. I'll see you next week.